Látọjọ́ tí mo ti ń gbénu ilé, mi rò pé bóyá mo ibi jìn o. Béèyàn bẹ́ẹ̀ bí kò sọ́mọ náà yóò kú, kò sọ́mọ náà, ikú lẹ̀rọ̀ ẹ̀.
Continue.
Mo dẹ̀ láwọn aṣọ kan tí mo fẹ́ fọ̀.
Ooh, happy birthday to you. You are celebrated now and forever today.
Bàbá sójà, bàbá sójà náà mọ̀ sọ̀rọ̀ èdè èèyàn, ẹ gbà mí.
Jesus
Bàbá sójà, bàbá sójà gbákan gbàkan abẹ́yìn rádaràda, bàbá àwọn bàbá burúkú, bàbá rádaràda tó jẹ́ pé àmọ́ nǹkan tán fọjọ́ ayé tán fàárọ̀ ọjọ́ sí láwọn bàbá burúkú wọn. Bó ṣe ń rìn rèé o, bó ṣe ń rìn rèé o. Ọlọ́run ló mọ ibi tán ti fìbọn kán wọn lẹ́sẹ̀, bóyá àgbà tán lọ ojú ogun náà fìbọn kán wọn lẹ́sẹ̀. Bàbá tún pè padà. Ọ̀dà ń gbé o.
Fúnkẹ́.
Hello, hello bàbá, ẹ mọ̀ pẹ̀lẹ́ bàbá. Yes, sir.
Continue.
Mo ṣe ń sọ̀rọ̀ yín náà kò tí ì pẹ́ nì. Mo ní bàbá, bàbá, bàbá sójà o, kí n tiẹ̀ wá kí yín jọ kan. Ah, ẹran yẹn sí mi. Ah, bàbá, ṣé kò ní máa di gbogbo ìgbà báyìí? Ah, ẹ ṣeun bàbá, yóò ti fẹ́ dọ̀dọ̀ mi. Ẹ̀ẹ́n.
Jésù.
Ó ti dọ́dọ̀ mi, ó ti dọ́dọ̀ mi. O try gan o. Ìwọ fúnra ẹ ló wá ti eléyìí, ìwọ fúnra ẹ ló wá ti kejì. Actor ni ẹ o. So daddy tèmi ni wọ́n bú. Daddy tèmi. Ah, o try gan o. Ah, kò rí bẹ́ẹ̀.
You only you waka.
Ọ̀dà, ṣó lè explain fún mi báwo ló ṣe wá rí dẹ̀? Nǹkan tèmi sọ ni pé bàbá dáadáa.
She what?
Pé kí n tó jẹun, àwọn gan àwọn ní ó send owó pẹ́ sí mi. Mo sì ń dúpẹ́. Ìmọ̀ nǹkan tí mò ń sọ ni pé ara bàbá tó rí tán rìn báyìí, bóyá ìgbà tán wà ní kékeré ni wọ́n ṣubú, tán wá fẹsẹ̀ rọ́ láti ìgbà náà tí ò wá ṣe kinní. Mo mọ̀ kán dẹ̀ ti máa náwó sí báwọn. Ara bàbá gbàgbé dẹ̀ ń sọ, kì í ṣe pé kinní bàbá náà dẹ̀ ti darúgbó.
Apostle, we hear of this.
N lèmi ṣe sọ bẹ́ẹ̀, kì í ṣe pé jọ má. Wá ọ̀gbẹ́ni, ṣé mi ló ń múlẹ̀ fún? I'll try gan. Wo má fọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ ń bì.
She what?
Record. Ah, èmi bá mi. Mo mọ̀ pé tó bá di in the next 2 minutes, ó máa mọ alpha, máa rí bí wàá rí, wàá rí ṣùgbọ́n daddy tèmi. Jọ ọ̀rẹ́ mi, jọ má lọ, jọ, jọ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ah. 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 Hey.
Irú ọmọ wo wá rèé nítorí Ọlọ́run? Mo jẹ jìyà lórí àwọn ọmọ
Ikú yá jẹ̀sìn. Láì pé yẹn kúkú kú ni. Ìyá rílí, ìyá rílí, ẹyin lẹ́yìn. Ẹ wo òjò, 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 òjò Sanyẹ̀rì, wo ikú ẹ̀ mò ń kú lọ yìí o.
Hey!
Ẹlẹ́ni ní birthday, happy birthday to you o. Fápọ́nmilé Òjó Matthew Richard, happy birthday o. Wo last breath mi ni mo fi wish ẹ happy birthday, ó dàbọ̀.
Happy birthday to you, and many happy. Ikú má pa ẹ́, àrùn má ṣe ẹ́, ó ṣe mí,